Kò lè fún wa. Kò sí àǹfààní kankan kọ́bọ̀ tí wọ́n fún wa tí àwa Yorùbá ò lè fúnra wa. Ìkíní ni pé àwa Yorùbá à á ṣe nǹkan bí Yorùbá ṣe ń ṣe nǹkan. A ní máa wò pé ẹ ẹ ṣé àwọn Fúlàní máa gbà ní o, ṣé àwọn Ìgbò máa gbà ní o, ṣé tàmídù máa gbà ní o, ṣé lágbájá máa ẹ ẹ À á ṣe nǹkan bí àwa Yorùbá ṣe máa ń ṣe nǹkan. Àwa ní àṣà tiwa ní Yorùbá, alédè wa ní Yorùbá, alófin wa ní Yorùbá, a ní egbògi wa ní Yorùbá. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn á jẹ́ fún àǹfààní tiwa. Àwa ọmọlúàbí làwa, à á hùwà ọmọlúàbí. So ìkíní nìyẹn yìí pé à á ṣe nǹkan bí àwọn Yorùbá ṣe ń ṣe, àwọn bàbá wa ṣe ń ṣe. Ìkejì ni pé à á tún ilẹ̀ Yorùbá ṣe. Gbogbo ìyà tó ń jẹ wá lénìí kò máa jẹ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwọn Awólọ́wọ̀ wà bẹ́ẹ̀ ní 1950s. Even gbà tẹ́mi wà tí mò ń gbé village, ìlú kékeré, I don't know what you call village ní in tí mò ń gbé ìlú kékeré láyé àtijọ́, kò sí àǹfààní tá a ní, kò sí àǹfààní tá a ní láyé ìgbà yẹn. Àwọn ìlú tí ò lómi, wọ́n á gbómi wá. Àwọn tí ò lówó rédíò, wọ́n gbé rediffusion wá síbẹ̀, rediffusion, so that tán bá ti ń sọ nǹkan nìbàdàn nípa ìgbà àwo báyìí, àwa ń gbọ́ torí pé rediffusion wà ńlẹ̀. So ẹni tí ò ní rédíò nílé ẹ̀, oníbi tí a ti lè máa lọ sí. In fact, my own father donated our property for the rediffusion station in my hometown. So gbogbo yẹn ní àǹfààní tí a máa ní tá bá ní Yorùbá. Ṣe rí owó tí gbogbo Nàìjíríà ná lénìí, ilẹ̀ Yorùbá ló ti ń wá. Gbogbo owó tí Nàìjíríà ná lénìí, ilẹ̀ Yorùbá ló ti ń wá. Tá a bá ní Yorùbá nation tiwa, tá a nílẹ̀ tiwa, ṣe bí owó wa ní ilẹ̀ wa la ti máa náwó yẹn. Ó ti 100 ọdún la ti ń fi owó wa gbọ́ gbogbo Nàìjíríà, 100 ọdún. Railway tí àwọn òyìnbó kọ́, àwa la sanwó ẹ̀. Kò sí nǹkan kan tí wọ́n ṣe ní Nàìjíríà tí kì í ṣe pé àwa Yorùbá la sanwó ẹ̀. Nígbà tá a bá ní òmìnira tiwa, ṣé bówó wa ní àná láàrin ara wa. Àádẹ́ẹ̀dẹ́ ìkẹta ni pé a tún ilẹ̀ Yorùbá ṣe bó ṣe wù wá. Nǹkan tó bá wù wá la máa. Tá a bá fẹ́ pé a máa kọ́ hospital, àwa la ní àkọ́ hospital. Tá a bá lé school la fẹ́ kọ́, àwa la ní àwa la kọ́. Tá a bá ní race track la fẹ́ kọ́ káwọn Formula One máa wá wa mọ́tò ń bẹ̀, tiwa ni. A dẹ̀ ní nǹkan tá gbogbo nǹkan tá a fi lè ṣe gbogbo yẹn, ó wà lọ́wọ́ wa. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí àwọn Awólọ́wọ̀ ṣe, free education ni o, tẹ́lẹ̀ WNTV, WNBS ni o, Cocoa House ni o, Liberty Stadium ni o, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé owó kòkó náà máa ṣe, owó àgbẹ̀ ni wọ́n lò. Tí àwọn àgbẹ̀ wa wọ́n ríṣẹ́ ṣe báyìí mọ́? Nígbà tá a bá nílẹ̀ tiwa, tá a lómìnira tiwa, àwa fúnra wa la máa owó àgbẹ̀ wa la fi máa tọ́ra wa, la fi máa túnlẹ̀ wa ṣe. Gbogbo kí wọ́n pe mineral, wúrà, gbogbo nǹkan wúrà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó wà nílẹ̀ Yorùbá, ó wà nílẹ̀ Yorùbá tó yẹ pé àwọn Fúlàní ò jẹ́ ká rí i. Nílẹ̀ wa ní gbogbo ẹ̀ wà. Bá a ṣe máa ṣe iṣẹ́ mọ̀ pé electricity, iná tí a rí náà ṣe tí gbogbo yín ra generator káàkiri. Nígbà tá a bá nílẹ̀ Yorùbá tiwa, ẹ ní need láti ra generator mọ́, nítorí pé ṣe mọ̀ pé àwọn òyìnbó ti ẹ tẹ́ bá rántí pé nígbà tán máa ń gun kẹ̀kẹ́ láyé àtijọ́, ṣe mọ̀ pé iná, wọn kì í lo bátìrì fún iná. Kíní tán ń pè ní dynamo, ó wà níbi ẹ̀gbẹ́ táyà báyìí. Tẹ́ bá ti ń gun kẹ̀kẹ́, táyà á máa yí kíní ẹ̀ báyìí, á máa tanná. Bí àwọn òyìnbó ṣe ń ṣe electricity nìyẹn o. Wọ́n ń pè ní wind turbine. The same idea. If you, ẹ̀yin tẹ́ ẹ bá dàgbà, ẹ ti mọ nǹkan tí mò ń sọ yìí pé dynamo tó tẹ́ bá fẹ́ tanná kẹ̀kẹ́ lálẹ́, tẹ́ bá ń gun kẹ̀kẹ́ lóru, tẹ́ bá fẹ́ tanná ẹ̀, kíní ẹ̀ báyìí, ẹ̀gbẹ́ ibi táyà ló wà. Tẹ́ bá ti ń ṣe táyà báyìí, lá máa yí kíní ẹ̀ báyìí. Ní ìlú yìí, Atẹ́gùn náà fi ń ṣe kinní yẹn, atẹ́gùn bíi tí ẹ mọ̀ bíi fan ilé ní pé fan olóruru tó ń lọ bẹ́ẹ̀ yẹn, bí fan yẹn ṣe wà níta yẹn tí atẹ́gùn máa máa gbé káàkiri báyìí, tá máa gbé káàkiri báyìí, tó máa máa generate electricity. Bí àwọn ṣe ń taná nìyẹn, báwa náà ṣe máa taná nìyẹn. Wọ́n tẹ̀ tí pé kinní kan ní solar panel tí òòrùn tó máa ràn sí tó máa ṣe electricity, àwa náà níyẹn lé. Nǹkan tó pọ̀ ṣe rí, àǹfààní tí ilẹ̀ Yorùbá máa jẹ́ fún wa kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe nǹkan kékeré o. Nàìjíríà ló bà ilẹ̀ Yorùbá jẹ́, Nàìjíríà ló bà ilẹ̀ Yorùbá jẹ́. Ṣé mo pé àwa la ní ilé ìkọ̀wé ni, àwa la ní ìkọ̀wé, ilé gíga àwa la ní, hospital tó dáa àwa la ní gbogbo ẹ̀. Kán tó ba gbogbo, kán tó fọ́ gbogbo ẹ̀ dànù, kán tó fọ́ gbogbo ẹ̀ dànù. Ńgbà tá a bá ní òmìnira, àwa la máa rán ọmọ wa lọ sí ilé ẹ̀kọ́. Kò sí pé ẹnìkan kan kò ní mọ̀wé, wọ́n á gbà sílé, wọ́n á gbà dídán. Ayé àtijọ́ ká ti ní gbogbo àwọn àǹfààní tá a ní nígbà tí àwọn Awólọ́wọ̀ jọba, gbogbo ẹ̀ la máa ní gbogbo ẹ̀ padà. So briefly, that's really all.